Àkúfà ńlá lèyí o, ọmọ pọ́lì méjì kú láàrin ọjọ́ kan síra wọn. Ìbẹ̀rù àti ìjayà ńlá ló gba gbogbo ọkàn àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ iléèwé gbogbo-nìṣe polytechnic ìjọba àpapọ̀ tó wà ní Adó-Èkìtì pẹ̀lú bí méjì nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà ṣe kú lójijì láàrin wákàtí 24 síra. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ Aláròye lọ́wọ́, wọ́n ní akẹ́kọ̀ọ́ ọkùnrin tó wà ní àkàsọ̀ kejì nínú ìgbésẹ̀ kejì nínú ẹ̀kọ́ rẹ̀ ni wọ́n sọ pé ó ṣàdédé gba ẹ̀mí ara rẹ̀ sínú ilé tó ń gbé nínú ọgbà iléèwé náà pẹ̀lú bó ṣe gbé nǹkan jẹ lẹ́yìn tó fìdírẹmi nínú èsì ìdánwò rẹ̀. A gbọ́ pé ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá yìí ni àwọn ìgbìmọ̀ aláṣẹ ọgbà iléèwé náà fi èsì ìdánwò tí wọ́n ṣe ní sáà tó kọjá síta, tí wọ́n sì fi sí ojú pátákó kan láàrin ọgbà iléèwé náà. Lẹ́yìn èyí làwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ń dà gìrọ́gìrọ́ tí kálukú ń lọ wo àbájáde èsì ìdánwò rẹ̀. Wọ́n ṣàlàyé pé bí olóògbé akẹ́kọ̀ọ́ yìí ṣe fìdírẹmi ni ó di ọ̀rọ̀ àjọsọ láàrin àwọn akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀, tó sì di nǹkan àpérò tí kóówá wọn ń sọ̀rọ̀ lé lórí láàrin àwọn akẹ́kọ̀ọ́ yòókù. Èyí ló mú kí ìtìjú ńlá bá olóògbé tó sì fi pinnu láti gbẹ̀mí ara rẹ̀. Bákan náà ni wọ́n sọ pé akẹ́kọ̀ọ́ míì tó tún jẹ́ ọkùnrin ló lọ́ọ́ wo èsì ìdánwò tirẹ̀ ní kété tí òkìkí kàn pé èsì ìdánwò náà ti jáde, tó sì rí i pé òun yege nínú èsì ìdánwò ọ̀hún. Èyí ló fà á tí akẹ́kọ̀ọ́ yìí ṣe pé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù láti ṣe àjọyọ̀ bóun ṣe ṣe àṣeyege nínú èsì ìdánwò ọ̀hún. Gbogbo ọtí líle àti àwọn egbòogi olóró míì bíi Colorado ló rà. Lẹ́yìn tí wọ́n mú un tán ni wọ́n ń bá àríyá lọ. Ìyàlẹ́nu ló jẹ́ pé lówùúrọ̀ ọjọ́ kejì níṣe ni wọ́n bá òkú rẹ̀ nínú ilé tó ń gbé nínú ọgbà iléèwé ọ̀hún. Ikú àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì yìí ni ó ti dá ìbẹ̀rùbojo sí ọkàn ìgbìmọ̀ aláṣẹ ọgbà iléèwé náà báyìí, pẹ̀lú bí olúkálùkù ṣe ń kọminú nípa ìṣẹ̀lẹ̀ ikú àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Àwọn kan tilẹ̀ ń sọ pé ìṣẹ̀lẹ̀ náà kò lè jẹ́ ojú lásán. Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga tó bá Aláròye sọ̀rọ̀ lábẹ́ aṣọ ṣe sọ, wọ́n ní yàtọ̀ sáwọn méjì tí òkìkí ikú wọn ṣẹ̀ṣẹ̀ gba ọgbà iléèwé kan, àwọn akẹ́kọ̀ọ́ tó kú nínú ọgbà náà láàrin ọ̀sẹ̀ kan ti ju mẹ́rin lọ. Ṣáájú ni ìgbìmọ̀ aláṣẹ iléèwé náà ti kọ́kọ́ sọ pé àwọn akẹ́kọ̀ọ́ méjì tí wọ́n kú sínú ìjàmbá ọkọ̀ àti ọ̀kadà lójú òpópónà tó lọ sí iléèwé náà kì í ṣe àwọn akẹ́kọ̀ọ́ wọn, lẹ́yìn tí òkìkí ti kàn ká gbogbo ìgboro ìlú náà pé àwọn akẹ́kọ̀ọ́ polytechnic ọ̀hún ni wọ́n. Bákan náà ni wọ́n ti ń sọ pé akẹ́kọ̀ọ́ kan tó kú sínú ìjàmbá ọkọ̀ láàrin Àkúrẹ́ sí Adó-Èkìtì jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé náà, ṣùgbọ́n ó ti tó ọjọ́ díẹ̀ tí olóògbé náà ti ṣetán ní iléèwé ọ̀hún. Gẹ́gẹ́ bí olùkọ́ kan tó bá Aláròye sọ̀rọ̀ ṣe wí, ó ní akẹ́kọ̀ọ́ tó gba ẹ̀mí ara rẹ̀ nítorí pé kò ṣe dáadáa nínú èsì ìdánwò rẹ̀ yìí ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ láti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ, ìyẹn technology management. Bákan náà ni èyí tó mú Colorado yìí ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ láti ẹ̀ka mechanical engineering. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.